Pé ní area Atlantic níbẹ̀ yẹn, wọ́n gé wáyà ńbẹ̀. Kó tó tó gbà yẹn, area Ṣàlà níbi Ìsinmi Lagos, wọ́n gé almost about 150 meters of that line níbẹ̀ yẹn náà. Kó tó tó gbà yẹn náà, wọ́n ti ṣèkan ní Tẹ̀mù tí wọ́n gé níbẹ̀ náà. Àwa lè máa wò báyìí lọ, a lè máa wò báyìí lọ, because one of the things tí Lagos State sọ fún wa nígbà ayé Fáṣọlá ni wípé every electricity infrastructure tó bá wà ní community wa, the community should own it. And how do we own this infrastructure is to make sure that wípé a protect ẹ̀ tí ò ní sí wàhálà ní orí infrastructure yẹn. Tó bá tẹ̀ jẹ́ pé àwọn àgbàlagbà ní ọwọ́ tó bá dilẹ̀, òun ni èṣù ń yálò. Òun ní ipa tí IE kó nínú jàmbá tí a wà nínú ẹ̀ sí, torí tí iná ò bá lọ for 6 months, mi rò pé èèyàn kan lè gbójú gbáyà kó wá sọ pé òun fẹ́ lọ gé wáyà. 6 months is a long time to leave a community in darkness. There is no doubt about it. All our businesses in Epe have been grounded as a result of that 6 month blackout. Tẹ bá dé Ayétòrò Road sí, gbogbo àwọn ọ̀dọ́ wa ló wà ńbẹ̀ tó yẹ pé wọ́n ti lọ ṣiṣẹ́ agbèrò. Kò dẹ́ ṣe pé wọn ò níṣẹ́ lọ́wọ́. So ìyẹn ni ó gbé wa débí tí a ṣe wò pé kí la fẹ́ gbé ṣe. Lára àwọn ìgbésẹ̀ tí a ti ń gbé ní abẹ́lẹ̀ ni wípé Ọlọ́run kẹ́ wa ní mo rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, perhaps to me, is a blessing in disguise. Ẹni pé kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Gbogbo àwọn olórí wa nílùú yìí, and mo fẹ́ fi àsìkò yìí ẹ ẹ vice chairman sir, mo fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ fún executive chairman wa, torí she has been doing a lot to make sure that that electricity comes back, especially in Ẹ̀pẹ́ Local Government. Gbogbo àwọn political leaders wa, for the first time in history, wọ́n ṣe virtual meeting lórí ọ̀rọ̀ iná. Èyí tó wà l'Ábùjá ó pè tó wà ní Aláùsá, èyí tó wà l'Aláùsá ń pe gbogbo àwọn chairman. They are all coming together, having a virtual meeting láti make sure pé kí la lè ṣe tí iná fi máa tàn. Lára information tèmi ní lọ́wọ́ ni wípé ní agbára Ọlọ́run, ètò ti wà ńlẹ̀ láti replace èyí tí wọ́n gé níbẹ̀ yẹn, so that immediately that place is replaced, iná máa wọ inú Ẹ̀pẹ́. Ṣẹlẹ̀ wọ́n pé kò ṣe pé àwọn àdúgbò kan náà ò níná. Ibi tó gé dé, wọ́n ń tanná débẹ̀. Tí wọ́n bá ti replace ibẹ̀ yẹn, iná máa wọ inú Ẹ̀pẹ́. Nǹkan tó wá ta ṣe jókòó sí ni wípé èyí tó bá tún restore line padà, báwo la ṣe fẹ́ make sure wípé wọn ò ní gé line yìí mọ́? Òun ní pàtàkì gbòógì tí ó gbé wa débi báyìí. So mo rí pé vice chairman sir, nǹkan tí ó wà nílẹ̀ ta fẹ́ deliberate lé lórí nígbà ilé mi nìyẹn. Ẹ ṣé sir. Nǹkan tẹ́ sọ yẹn sir, àgbàfẹ́ ó rí bẹ́ẹ̀ kò tẹ̀ tó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn letters ta kọ, ordinarily we expect the CDA CDC Eredo Ikosi to be at this sitting. Council of Baales and Olori Zones to be at this sitting, because those are the people we are putting our letters to. League of Imam and Alfas and Bora, gbogbo náà la ní a kọ letters sí. Even our political class too, we did. One, because of the kìíní tán ní Èkó lẹ́nu ní wọ́n sọ pé àwọn ò lè ráyè wá, báwọn máa send representative wa to the I think ẹ ti observe wa, èyí tó pọ̀ yìí náà wà nínú nǹkan tí ẹ sọ yìí sir, because wọ́n ní ẹ̀yin àgbàlagbà, ẹ má bínú, ẹni aṣọ tó bá súnmọ́ kìíní kan ló pè é jẹ̀pẹ̀. You are in the government, sir. This issue of security, whatever, I think it is better pushed within the system than our, although we are doing our bit. And the truth of the matter is that, sir, tẹ́ bá gbé introduction mi nígbà tí mo ṣe lọ, our political class are meeting for the first time, sir. They are having meeting online.
Tó bá tẹ̀ jẹ́ pé they cannot meet physically. They are meeting online for the first time in history because they cannot leave their respective places to meet. So gba àwọn chairman tẹ̀ sọ iná, as far as this issue of electricity is concerned, they are being carried along. They are holding meeting on way forward. It's just unfortunate, sir. Mr. Victor ló cause a lot of the wahala we have here, sir. The truth of the matter is that that wire wouldn't have been vandalized tó bá yẹ pé Mr. Victor gbé phone chairman, because the agreement they had. Ah, àwọn olóyè sir.
Good. I'm sorry.
Yeah. So jẹ́ ẹ sir, bí mo ṣe ń sọ lọ, ẹ àwọn olóyè sir.
Ọlọ́jà ló wọlé.
Swimming pool. The agreement was that we will provide security for you. Tẹ́ bá ti fẹ́ ṣe installation, ẹ jẹ́ ká mọ̀. And to the best of my knowledge, sir, the three chairmen, they had a meeting, wọ́n provide security. But chairman pé Mr. Victor, ọ̀ gbé call. Àwa náà pè wọ́n, he's not picking call. So by the time they went to go and do that installation, nobody knows. And the agreement of that is that there is going to be a patrol láti Ìkòsí Ejìrìn down to Ẹ̀pẹ́ Erédò. I think if that has been put on ground, we might likely not have that one that was did. So wípé àwọn political cabal, ìtọ́jú ẹ̀rọ sọ pé for the first time in the history of Ẹ̀pẹ́, they start working together when they see the consequence of what is going on. So ibi tí and lórí ọ̀rọ̀ security, àwa náà ti sọ kẹ́ tó débi pé tí iná bá ti lọ lẹ́pẹ̀ẹ́, crime rate is always increased. It's observation tá a mọ̀, data tá a ní ni. So ànígbà àwọn èèyàn ò jẹ́ wa lórí meeting. We wrote letter to far and near, but nǹkan tó jẹ́ priority oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I think that is what we are seeing here today. So thank you very much, sir.
Yeah, sorry, má bínú bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ní sùúrù. Mr. Victor, you know when I got in now, first attack.
Mo kí gbogbo ilé o, ẹ ra sà, ẹ ra mà, ẹ ṣe gidi gan. So my vice, question mẹ́ta ni nǹkan tí ẹ push. The first one, ẹni pé ṣé a ní database sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Yes, we did. But ẹ̀yin àgbàlagbà náà lẹ́sàn gbogbo aṣọ kọ́lé ní màsá nù. But ó ní point tá a bá máa fi débẹ̀, gbogbo jọ̀mọ́ ọ̀kọ́ la máa pè. Oní ọ̀tajọ́ máa wà bẹ́ẹ̀. That is question one. And on the second one ni pé other, yes, I'm Comrade Ogun.
The secretary of electricity.
I'm the secretary of stakeholder electricity. Now, second place ni pé ó jẹ́ ká involve àwọn Erédò, Ìkòsí Ìjìnrìn tí àbáyé wọn bí lè ẹ má yẹ ká blame wọn, nítorí pé chairman wa, Princess Honourable Sùúrà Animashaun, àwọn gangan ló champion cause yẹn tí wọ́n get security aspect ọ̀dọ̀ wọn náà. Ìkòsí Ìjìnrìn náà ní tiwọn, àwọn náà kó Ẹ̀pẹ́ méjì kẹlẹ̀ wọ́n ló ti Ẹ̀pẹ́ yẹn tó active lọ́kọ́ mọ́ ọ̀dọ́kọ́ kékeré kan tó ń wọ blue yẹn. Now, wọ́n wá sọ fún IE ìpè tẹ́ bá fẹ́ come on ground, ẹ pé àwọn come on activate security yẹn once and for all. And they are pay, apart from ìbílẹ̀, àwọn contacts tẹ̀sán yẹn, they are paying them. Ṣe get? But they play a kind of politics tó bá yẹ pé à manage ẹ̀ dáadáa ni, ó ṣe ṣe pé political aspect of Ẹ̀pẹ́ ó máa ti di wàhálà gan. They just go ahead, wọ́n ṣe nǹkan tó máa ṣe, wọ́n dẹ̀ náà ti tán náà, ọ̀rẹ́ náà dẹ̀ rí náà. Now, but àwọn ti gbàgbé wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ǹkan yẹn, tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni. Tí iná bá lọ lórí feeder kan gbà wọ́n ṣe wà yẹn, àwọn ní staff. Bí observation ni, contract staff ló pọ̀ jù láàrin wọn. Now, thirdly, lórí ẹ̀, Chairman called Mr. Victor severally. Wọn ò rí wọn pè. That was 3 weeks ago. Chairman wò pé a tọ̀hún wà ní committee yẹn. She called me. Mo lọ bá wọn ní palace. Wọ́n sọ the same thing fún pé Victor náà wọ́n ti ń pè, kò gbé call. Lójú wọn bẹ́ẹ̀, ó pé Mr. Victor, wọn ò gbé call. Mo pa alájà. Alájà pé Mr. Victor, wọn ò gbé call. Wọ́n wá kan mọ́ yẹn. Wọ́n yẹ tán náà yẹn báyìí, gbogbo 2 days tó yẹn ṣú tí náà yẹn lọ gbà òru mọ́jú ẹ̀, Mr. Victor kò lè pa wá pọ́ ti káwáyà. Yes, wọn ò lè pé àwa ipò ti káwáyà. Ẹ bá máa ṣe wọ́n pé máa ṣe ipò ti káwáyà. Bó ṣe wọ́ ẹ̀mí tètè máa ń lọ́fíìsì ni mo rí lára wọn. Mr. Tọ́kùn, àwọn ọkọ̀ kọ̀ọ̀kan sì ní èèyàn kan ló ń kọ́ orí òfurufú báyìí, òun orí wáyà yẹn wọ́ láti ibi báyìí sí ibi báyìí, ibẹ̀ làwọn ń lọ. Níbẹ̀ ṣe ń lọ yóò ṣe ẹ̀pẹ́ òní jẹ́ ìdí. I said to that person lára wọn tó jẹ́ ọ̀gá àwọn Yorùbá mi ló ṣe ẹ̀pẹ́ kò ní jẹ́ ẹdẹ ọlọ́ wọn ní pé wa. So ìta láti gbọ́ information yẹn padà, ó fẹ́ di ìjà láàrin àwa fún ara wa. Àwa pè wọ́n, àwa sọ fún wọn káà tó pè wọ́n, àwọn ti sọ sọ́wọ́n bí wọ́n ti ká wáyà bẹ̀yẹn ní ẹ̀ márùn-ún. Wọn ò ká wáyà ẹ̀pẹ́ lẹ́ẹ̀ márùn-ún o. Ṣé ẹ̀ get àwọn ká márùn-ún, but chairman àtàwọn fún ara wa táwọn náà mọ̀ pé wọn ò ká wáyà bẹ̀yẹn ní ẹ̀ márùn-ún. Now, essence of this meeting tá àwọn eré tó ṣe bá wá yẹn kò fi bẹ́ẹ̀ kan àwọn àwa ló kàn tó dáwà ní endmate, but resolution wa ń bí lẹ́yìn ó máa abide pẹ̀lú àwọn tó, because they are ready. Ìjọ tó wọn bá fẹ́ come on ground, kọjá káwa mọ̀ tá a bá jọ discuss pé àwọn ìdílé mi sí, tá a bá mọ mind àwọn, tá a bá ti mọ̀ lẹ́nu òkè ìjọba ilẹ̀ ń bọ̀, àwọn náà activate tiwa, wọn activate àti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn á lọ pọ̀pọ̀ ọwọ́ tí wọ́n gbọ̀ngàn ló wà. Tá a bá ti wá get àwọn yẹn lẹ́nu ṣẹlẹ̀ wọn tó kù lẹ́yìn a máa pè yẹn tó primary yẹn, secondary ni wọ́n. And àwa ní máa jẹ́ tilẹ̀ pé àkọ́kọ́ fẹ́ inform wọn tí wọ́n bá fẹ́ fi olè ṣọ́ olè. Wọ́n kọ́ ṣẹlẹ̀ sí mi ní I told you, ṣe mo rò pé aago 4 ti lù, mo ní seminar kan ní Aláùsá, wọn jẹ́ ní ti lọ 8 o'clock ni. Òṣùpá yẹn mọ́lẹ̀ gan ní wágbó kan jáde ni. Nígbà tí máa fún wágbó, mo ti wà lérí ẹ̀ model yẹn ọlọ́dẹ̀ mo ní wágbó lérí àyìn pé mi ìrọ́kadà mi ìrẹ́ nìkì. Nígbà tí máa dé rí Hospital Road, ṣe mo rí ọmọ bólà wọ́n já ṣọ́ọ̀bù ni. Èmi bí ẹni lọ bàtà mi ṣe kó kó kà kó, mò ń gbàdúrà fúdà, mo ti ṣe lé ní orí mo lọkọ bẹ́ẹ̀, mo ká yá aláwọ̀ yá láti fún lọ, mo ti ṣe lé ní orí. Nígbà tó máa fi dé ìsàlẹ̀ roundabout yẹn ni mo ní mọ́tò tó pé CMS, CMS, CMS. Mo lọ, mo sọ fún wọn. And problem tó wà lẹ́yìn, ó ti wà láti ọwọ́ former chairman of the local government, torí ìgbà tí wọ́n ń gé ọ̀wọ́n rìn, ẹjọ́ kọ̀ observe, àjọ wá sí council, wọ́n máa ṣe nǹkan báyìí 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 báyìí, wọ́n lóru ló ń ṣiṣẹ́ ẹ pọ̀ àwọn òbílẹ̀ kọ́ lọ. Then chairman oníta àbá ti jáde lóru, tàbá ti rí wọn, káwọn pè wọn lórí fóònù ní ààrẹ ìyẹn gbọ́ngàn ṣẹ́ńgẹ̀ ìyẹn la fi sédè. Ìjọba ní gbogbo wọn orí tó ti lọ báyìí, National Health Council lẹ́ máa ń tó ṣe ọ̀hún kan yẹn lè lórí lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òru wa tẹ bá jáde lórí àwọn lọ club. Mo ti kó láti service club jọ inauguration wa ní 1 a.m. tí mo kápálá mi séjì kaba tí mo fi rìn láti ibẹ̀ yẹn dé new estate ní ẹ sọ pé tọ́pù problem. Bí òru Ẹ̀pẹ́ bó ṣe máa ń rí nìyẹn. Ìyẹn náà wọ́n tẹ́yìn pé ìkan máa ń gbé èrò lóru yẹn, they are very important. Ọlọ́kadà tẹ́sọ́ yẹn, they are very important, but secondary ni, not primary. So ọ̀rọ̀ tó jù bẹ́ẹ̀ díẹ̀ làwa tó jókòó yìí máa sọ. Mr. Victor àti Mr. Henry ló máa tó wa sọ́nà. Ọlọ́run kọ̀ọ̀kan ló gbé wáyà.
Ẹ jọ̀ọ́, we need to àti ìgbà reaction, ẹ jọ̀ọ́. We are still going to take the reaction.
Ọ̀wọ̀lọ́mọṣẹ́, the vice chairman of local government. Well, the meeting was organized by the National Youth Council in collaboration with the council, I mean, the local government. So the purpose of the meeting was how to protect and strategize to protect our cable, especially the high tension wire from Ikorodu to But it has become a rampant situation where you do it today, another session will be finalized tomorrow, this and that. How to protect it and to find, I mean, to find a final solution to it. I can't believe in that.
Okay.
You understand me now? He's a human being. There's no compassion in any human being. Because our people truly, including myself, don't have light. Buying a petrol of 5,000, 10,000 a day is not easy. So people talk with annoyance as well, and I believe it too cannot be comfortable. And you are a head as a manager, you don't have light there. So definitely we need to exercise some little patience with him according to what he said. Yes, the solution is security to protect it. You know, all those wire cut across the three local government. I mean the local government, Ikosi-Ejinrin LCDA and Eredo LCDA. So if the three council chairman can have a joint security meeting, so that all the internal security, I mean, I'm referring to local vigilante groups like VGN, Muwon, Ibile, Gbawonle, abi what you call it in Eredo, so that we are able to work together to have a general patrol, especially in the night. So I believe everything will be safe. So, and I advise the manager of the NEPA, Mr. Victor, that the day they feel they are coming, they should let us know so that we can coordinate all the security apparatus to stand with them. They started monitoring and patrolling everywhere.
Okay, so what to the community concerning
And According to the community now, I believe everybody is entitled to security.
Your advice.
All of us are security. It's only nonchalant attitude is very common in our people. I'm less concerned. Am I security? Am I this and that? That is important. So I mean now, so with this development now, so everybody will gear up, I will, the KBC. In fact, now the council chairman will call the meeting because I will report the matter to her back so that they can able to call the security minister of Central. So which involve the traditional rulers, the police, the soldiers, and other important stakeholders.
So once again,
Come here. Now, what I want to let you guys understand is that firmly in Epe, we've had issue of vandalism in the past that have to do with DT transformer. And those transformers is that the community has helped us in so many ways, meaning that they've arrested these vandals, wọ́n ti mú àwọn vandals. And cases that we've had since I've been in this Ikorodu and Epe, because I've been in the business for very long, I was deployed 4 years ago to Ikorodu and Epe. I have the record of more than seven or eight vandals, DT vandals, that have taken to this Epe court here, magistrate court. And I have some that have been handed over to the civil defense that they've taken in Ikeja. You can ask them from the record, they will give you all those things. And we have done so many ways, look for ways. And part of the suggestion we've done that we've given the company is that we have even go as far as technology. I'm sure some of us will have seen some camera in some DT that is for test run. I can give you the full load. I can meet with you and give you how that thing work. When we commission that issue, that particular DT protection, you will see it. We only focus our attention in that area before this level of aluminium conductor comes. Because it's madness when you climb a 33,000 volt and you start removing it. Last 2 years ago, I was the one that went to Ketu Ejiri police station when this vandal happened. Our team were patrolling and they saw that somebody was electrocuted. I went to the DPO there and I said, "Can you see this issue about this thing?" The guy, they were like four or five, the hunter saw them. But one actually, the guy fried. Because it's 33,000, you cannot even identify the guy. There's no way you can even pack the dead body because it is not, you can't identify. Then he stopped. Immediately, maybe because of one of them died, he stopped. Later, before you see that there's an area, maybe an estate that acquired by maybe the Nigerian military, that they put that this thing. There were some vandals that were arrested in the month of March. And those vandals were taken, the military were the one that actually took them to the court by themselves. And they took them to Kirikiri. I'm giving you this information. And those people, I think maybe they give them 3 or 4, 2 years or so. And immediately they release them, that is when this vandals happened.
The issue with our country is that we don't have record. We don't have record. Immediately I engaged with those military guys. They told me they released those guys, that they are out. Immediately I said, I hope we will not hear anything about this aluminum conductor again. But those guys are experts. They are gang, they have gun. I've engaged with them severally, even though my life, even in the middle of the night. There are some duty that will protect, that will see them. In fact, the mopo that we have with us, they cannot face these guys. So we need a joint security team. I was telling you that it is not a very small thing. Once they enter your community, they will eat it dry. They've done it in so many ways. We chase them away. We work with so many other areas. They will come together. This kind of meeting, I was expecting everywhere to be filled up. I told Mr. Ibrahim, I said, I'm sure this kind of meeting, have you called North Florida? I was telling him that I want everybody, because I want this place to be showed that no breathing space, so that everybody can bring out idea, initiative. Do you understand? That will take us away, because that's what other communities used to do. And I'm going to praise the youth, because I've never seen this kind of youth before. Do you understand? You guys are doing wonderful job. No, no, to be sincere, I have other areas too whereby it's the elders that come to the front line at all time. But you guys are being the front line. But I want you to use your own initiative too. You can petition the company, you can do the NEC, you can do the rest, and all those things. But in fact, I can give you the hint of that is going to be the outcome of the NEC rule. Because if I pump a particular money here, if you know the value of this thing, and I'm replacing it all the time, do you understand? The NEC will tell me to observe that area and carry out investigation. If I tell the NEC I'm doing my investigation for 3 months, it will tell me so be it. That I've not seen, I've not find solution. So if you said three or four, it is eight times the record at the station that we log it. Eight times that this vandal has vandalized this aluminum conductor. We have not experienced aluminum conductor in any area since I've been working, 9 years working for Ikeja Electric. This is the first.
Ṣètánì làwọn báyìí sí.
No, I'm not saying that. No, because if you notice where all this, Epe is not even the issue. Epe town is not even the issue now. If you notice this area, we have accident cases on this road.
Yes.
If some of you have seen it before, we have accident cases that will come. I'm still the one in charge of accident cases. That will come and say, okay, you need to pay for this, but we need to replace this and do this. Do you understand? And some hit and run. So during that time, if there is a trip in the night, most of these things happen late in the night. And men don't work in the night. We don't have that robust this thing to, do you understand? To say, okay, we have to work 24 hours in Nigeria because of the crime rate. But those boys, they will just kill them. So now, what they do is that if that accident happen, it may be the reason why the line tripped at time. So when we come to patrol, we see that there is a broken cable. It may be a bird, it may be a wire, it may be a snake. Do you understand? But that time that e trip, we may not say, okay, if we call you on panic call and say, Mr. Ibrahim, call your security this thing, we can do that. Because I told Mr. This thing, we know when this thing trip. We have the record. Because the beauty of this year will tell us, transmission company will tell us, if it's 2 a.m., that this line trip at 2 a.m. If it's 11:30, 11:45, will tell us the trip. The reason why that guy got electrocuted is because he will return it again. When you return the light and it's on, anybody that is there, ó máa kàn pa. But tó bá, if he has find a way to throw something, because those guys, they even have the gadget that we don't have. We've called some of them that, in fact, the kind of cutter we use in our head office when we want to release our material, when we saw their own, it's more advanced than our own. I'm telling you, they will cut this cable and peel it. I'm cutting of the copper wire. They will cut it and peel it there. You will not even know. They will put it in their pocket and start walking on the road. You will not know. They are very expert. So they are higher level kind of electrical armed robber. Let me just use that word for them. So we need to work together. We need that synergy. As our vice chairman has stated earlier, we need that synergy.
We need to come together. He said there was one virtual this thing. Maybe that is what we need, and everybody will venture that initiative out. Or we look for one platform. Maybe it's going to come from the local government or the political aspect, and they will have that synergy with the youth as well, so that we can do that large forum meeting. Thank you.
Thank you very much. Ẹ jọ̀ọ́ sà, ẹ tó sọ̀rọ̀ yẹn.
And we have another meeting. I told you.
Lórí iná yẹn.
Kábíyèsí,
Let us give people benefit of that. Tó máa yẹn sọ ọkọ̀ tó ní ọmọ ọ̀bọ yẹn. Ṣé mi láti ṣe sọ pé ẹ má fẹ́ gbọ́n ju ẹni ọ̀dà person lọ?
Sir.
Wait now. You need to respect my office now.
Bẹ́ẹ̀ni sir.
Oh, let me walk away from machine now. Ẹ bá fẹ́ dáṣẹ́ ẹ bá.
Vice, ẹ má bínú.
Ẹ bá fẹ́ yàn náà, ẹ má dáṣẹ́ náà.
Vice.
What am I talking about?
Vice.
Now, ẹ máa gbọ́ sà. Ẹni yìí, this is the first time. No, this is the second one. But then sign
MOU.
Ni mo wá bí, this is the second time. Ẹ bá tó kọ́ wọlé gbàrà pé kí n kí ni wọ́n attack ẹ̀ straight ni. You understand me now? I'm not happy with him. But olóògbé ní two wrongs cannot make a right.
Yes.
You understand me? Kíní yìí, àwọn táyà gbé lu àfẹ́. Èkó ló ń gbé náà lọ́nà ní kò tó ti wá náà. A ṣiṣẹ́ wá ní fáwọn ìgbà àdẹ̀kùn fún wọn àwọn ọ̀tẹ̀. Àwọn sọ̀rọ̀ àmì náà. But let us give the benefit that máa ń sọ, tó bá lọ sọ fún ọba pé àwọn lọ sí kíní lórí ọ̀rọ̀ replacement àwọn kankan yẹn. So don't let us, we can't get any solution here. Mr. Yinka, let me tell you one thing. Torí owó ta sọ́nbi lẹ́nu, I get that information, which is called data. Àìmájókòó níwọ̀nba before the way forward. It's not this forum. I get it, sir. It's not this forum. Ẹ ti ṣe wàhálà. Ẹ ti ṣe a lot of things. Èmi ti mọ̀ ẹ́ sí lọ ọdún sẹ́yìn. Tó bá tẹ ìyá sọ̀rọ̀ inú àbẹ̀ ládélé dànù. Ẹ̀ ládélé ní ọ̀nà ọ̀dẹ̀ bá kan. So gbogbo yín lẹ ti ṣe wàhálà yẹn. Ẹ pọ̀ tó tẹ́ mọ̀ ọ́ lówó yín. Ìyá ọ̀wá ti ṣàdúrà fún yín, Ọlọ́run ṣàdúrà fún yín. I get me. Mo ṣẹlẹ̀ ṣe, Ọlọ́run ṣàdúrà fún yín. Iṣẹ́ ọwọ́ yín máa ṣàdúrà fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Now, tí mo try láti sọ ni pé let us do this.
Okay, bẹ́ẹ̀ sẹ́yìn náà la máa dé sà.
Tẹ́wá ní point.
Bẹ́ẹ̀ni.
Tẹ́fẹ́ kó pọ́ tó lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ.
Àwọn náà ni àwọn Thank you.
Ẹ ó yá, ó yá.
Ẹ jẹ́ sà, the first one is sà, lórí ibi tẹ́lẹ̀ ẹ̀ sà. Ẹ rántí ìjọ tó sọ fún àwọn bó a ṣe installation ní bíbá. Tó yẹ pé ọ̀rọ̀ yẹn dé station tó di pé they are going to arrest some of us, this and that. 3 weeks after, nígbà àwọn bọ̀ that week to come and do the installation. The installation was not done. That is part of the right tactics tí ayé máa ń lò fún wa. Wọ́n ti sọ́ọ̀sìn, wọ́n lọ ṣe meeting kan, wọ́n máa gbé cable rẹ̀, wọ́n gbé kíní ẹ̀ ṣe máa ṣe. It's one of their tactics. We are used to it. Àrùn wọ́n bẹ ṣe máa is part of the process.
But you said that
We can stay o, it's not that we cannot stay to do it. And like I told you, I say let's stay. Because if you call the people there that we are still in this meeting, it's also as important as whatever meeting they are holding there. But my own is, I just need take home. What are we taking back as feedback? So we won't go still continue in questioning. Feedback, how do we, if we restore this cable today, tomorrow, next tomorrow, what are the plans we have to mitigate? If we continue to ask ourselves question here, we will not live here. That's my point. I can stay here. The meeting is not an issue. I can stay and here, take this one back and do mail to them that this is what we reach. What is the outcome of your own meeting? I don't have problem. We can do that. That's my problem. I say, bros, we can stay. We have taken pictures of this thing here. We want them to show them that really we're in this meeting. So we can stay anytime. But if our discussion is not progressive on when will the cable come? If the cable come, what is the solution, plan on ground to secure the cable? We will not leave here today.
Now, Mr. Victor, the first question is from your own hand. When the cable is coming. The second one belongs to the youth and we. Yes. That is for protection, security and protection of that material replacing. I guess it. Am I right? Very well, sir. Now, if it is, you know, I have the limited law. I'm the vice chairman. I'm not the chairman. So I don't have any power to give any rules here. I don't have such power. I have to follow that. But for solution and quick response to the finalized material, if you give me your cost now, I had a whole meeting with them, the DPO, the DSS, everybody, that on tomorrow, I'm just saying, maybe Sunday, people are coming. Okay, so we will mobilize security on ground 24 hours, including the local vigilantes. So that one is for us, coordinated by the National Council. So I can sure with that. Then I call the chairman, tell her all most of the outcome of this meeting and our agenda. Because of the urgency, I took the decision, so I'm going to do that. So for better thing, I'll do that tomorrow. But you give us your word now. When are they coming? Then we rally round, the DPO is here, everyone is on ground here. DSS, everybody. Just give us your word. So we are able to have a meeting towards that day. Yes. Are you right, sir?
Yes, that's correct.
Sir, to support what you said, sir, when we had the online meeting with all our members, all the security, then they deploy all the security. We are intact in terms of security. And all our security are intact.
For me, thank you so very much, Alhaji. So that's what we want. The essence of asking us to come here is to go and hear this thing here and see there's an assurance.
Assurance, yes.
Going back to the meeting we are going to there, it's not that Victor, you're coming to, whatever they have on that, I answer question for it. It's there, it's the man. I will answer for why did it happen? What are the plans on ground? I answer. So with what I've gotten here, it's just for me to put my own report down to him, for him to tell them that the community, they have these security plans on ground to mitigate further vandalization.
Not ground, on ground.
On ground.
Yes.
So with that, the man, the CTO, whom Ibrahim also knows, will now say, based on this report you have given, because we are also committed to release that cable. So what we are going to now, we have taken what is what of now is what I mentioned now. Security is on ground. It's to tell them that people are all that security on ground, both beyond that place, the former governors go, the Araga axis also has been fully secured. With that, I'm sure they will say, with such community commitment, release the cable to them to go and do it. My own is to go and give them feedback. Then on the day we come, we were doing it. If it's Ibrahim that we need to call, it's the CSO.
Call Ibrahim, call DPO, call me, call DSS.
So if on the day we are coming.
They should relate with the still chairman in the community. Àwọn chief security officer.
Do
Madam, you can't
The chairman of the local government, Amos Osiji, they are the chief security officer of the community.
Sorry, Ibrahim. So that's why I am always very careful in talking at any point like this. As the vice chairman, I know that position, it's a sensitive position, very dangerous something. Because I'm telling you, àwọn council chairman wa, wọ́n lè be busy. I get it. Tó bá sọ fẹ́ mi, màá kẹ́sẹ̀ yìí. Màá fi chairman. Erédò, màá fi ṣùgbọ́n mi. Well, ẹni ìkànnì máa gbọ́n ẹ̀, they may not take it up. Irú mi sì, táwọn wọn àbí ìwádà. Kò bá dáa. Yọ sẹ́mi náà. Èmi ń pè mọ́ sùgbọ́n àgbà ń parọ́ wọn pàdé. Ó lè tọ̀ wọ́n pàdé. Ní láti lọ
Let me buttress your point, sir. We can't just keep on sitting down here. There are many things we won't tell you. We won't come back. Let me tell you, it's not in the past. It's only chairman Sula that will come, that will pick up. When you come Mosiru, Mosiru will not pick up. Anomo will not pick up. I be calling Anomo almost 50 times. He did not pick up. When we want to fix that place, we call on all of them. None of them was picking up. And next thing, if you see other people going there, they will say, "Why are you coming to our area?" They will politicalize it. Joke apart. When we keep on facing IE, you just keep on facing them. It is different. They politicalize everything over there. Next thing you will say is the yes that is doing it. I'm telling you, many of them are discussed with me. I know all of them.
So, Mr.
Please.
Solution.
Ejo, solution.
The solution
Call Ibrahim. I let me call Ibrahim. Call me. Call DPO. Call DSS. You understand me now? When you call me, and I like one of our high chief is here. I may not have access to the Oloja, but I have access to him. I call him immediately. But wait, I never knew my what bye bye. I let me now. So, ẹ ká ṣe chairman, èmi á fi chairman wa, máa pèsè ìgbà tí wọn á kì í wá tó tú. Chairman àti àwọn mẹ́ta yà kọ́ tó tún pé àwọn ṣe ready láti start.
Ó ti àgbẹ̀ we are ready.
Ẹ̀sà jẹ́rí, ẹ̀sà jẹ́rí jẹ́ kọ́ tó ń jẹ ìsọ̀.
A ti kọjá.
Ní ti ta ṣe jẹta.
Ìjẹta.
Honourable Togo, Honourable Wale Raji, Àti kọjá ọgbọ́n level yìí.
Honourable Princess Kura. Gbogbo aláṣẹ meeting.
Honourable Sula ó ti champion ẹ̀ ọ̀tẹ̀ Honourable Fine ti bá the three chairmen sọ̀rọ̀. They are on ground, come on sometime.
Come on sometime fẹ́yìn.
Tọ́ba ẹ̀yìn lọ pé bẹ́ẹ̀ Sula ní kó máa activate.
Vice, vice. Láti kó kúrò ní ẹ̀kọ́ níbi ìtàgé bá
So, I don't know, I don't know if Aboloye, sir. Ó dàbí pé
Wọ́n sọ̀rọ̀ ẹ̀kọ́ yẹn sọ pé
Kò sí mo fẹ́ sọ náà tó wọ́n máa ṣàdúrà bẹ́ẹ̀ ní ìtò torí pé show of effort. Mr. Victor, I am listening to all your conversation, all what you say, but try to put more effort. We Epe people are too suffering for this life. We don't want it. There is no to end to it. We are end. Ṣẹlẹ̀ yìí yóò tù wá gbogbo ló ń ṣàdúrà fún wa pẹ́lọpẹ́ tí Ọlọ́run á lè dúró tì wọ́n, Ọlọ́run á dúró tì wọ́n. Ojú mo bá wá sí bíbá yìí, nǹkan tó le díẹ̀, ṣùgbọ́n gbà tí mo dé tí mo bá bíbá yìí ṣe tó kà lọ, mo expect pé èyí táwọn Victor tó yẹ kó wá sí ìṣòro pé àwọn Ìkẹjà Electric directors wọ́n kí wọ́n wá gbogbo lórí kó wá, but iṣẹ́ ìjọba gbogbo làwọn kì í iṣẹ́ ìjọba ṣe tó jẹ́ ọmọ ọlọ́pàá kì í kéde pé ìwọ náà ló náà ló gbé pẹ̀lú wọn, wọ́n ní manager láti gbé rẹ̀. And secondly, àwọn ìlú wọn yẹ kó pọ̀ jù báyìí lọ torí issue tí everybody clamor fún ni pé báyìí máa wà lóru for 6 months, 6 months ẹ̀gbẹ́. So ó jẹ́ ohun tó fún anybody ní concern. Àwọn náà inú ọ̀wọ́n ló lè, but kò sẹ́ni àwọn sọ pé ó ń jí wáyà mẹ́fà kan. Àwọn sẹ́ni àwọn dá àwọn làwọn there is no other person who mention that will speak the lawyer.
Na my boyfriend.
So, but what we will employ is to put more effort. Let the people get light. If we get light, these people are your friends, and your friends. You know, the people doesn't have any issue that this particular is a issue. Àwọn chairman, èyí náà ní iṣẹ́ ṣe. Àwa ìlú náà ní iṣẹ́ ṣe. Àwa náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa. Ó ti jọ di àpérò. Ó ti di àpérò ní tó yẹ ṣẹlẹ̀ lẹ́pẹ́ yóò ṣe ojú ètò. Ẹni pé bíbí ìjẹ́ tàsíkẹ́ inú àwa náà sùn mọ́jú lórí gbogbo issue yìí náà ni. Ẹ accident máa ṣẹlẹ̀ ní wọ́n máa jí wáyà ẹ̀ báyìí tí ó lẹ̀ kí ló ṣe ẹ̀ gbogbo ẹni náà kì í dá fún wọn lọ́jà tó wọn rí kankan kò sí pàtó bá ti sí lọ kò sí ọlọ́pàá gan-an ó ti wọ́n ti sọ ìgbésọ̀ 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 fún wọn ìgbésọ̀ ìgbésọ̀ lọ́wọ́ máa sọ. So but ó ti di ọdí àpérò tó wà lọ́jọ́ bọ̀ àpérò tó ọdún ojútó níbi ọba kábíyèsí máa sọ fún kábíyèsí láti ẹnu àwa náà sì à ń sọ̀rọ̀ lórí issue ìgbà ìpè ó kè nígbà tó ra wáyà tó ń ṣe lẹ́nu tó di jọ́ kejì tó bọ́ síbò mi sọ́wọ́n yẹn máa sọ ẹgbẹ́ títí káàkiri. So ìyẹn kù sọ́wọ́ wa. Ọmọ ìran ọba ti mú ìlú wọ́n yìí máa sọ fún gbogbo anybody. Ọmọ ìran ọba ti mú ojú ìbá ti ló gbogbo bóòlù lọ.
Àṣẹ, àṣẹ.
Sí kìíní ọ̀rọ̀ tó ń lọ òun ní pípẹ́ tó ti gbé àwọn tó gbé lọ sí court pé nígbà tó lọ́dún 2 wọ́n dá wọn padà, nígbà tó wọn padà ojú bẹ̀rẹ̀ sí sí.
Wọn ò tẹ̀lé dé mọ́.
So bóyá kí la fẹ́ ṣe òfin kẹ òfin kọ́ má dé lóòótọ́, òfin kọ́ má dé lóòótọ́ tó dé tó pé wọn ò fún aráàlú ní ìfọ̀kànbalẹ̀ bí o ti yẹ pé Yorùbá dára kí ló kọ́ ọlọ́pàá máa ń bá tó dé ìlú dípò mẹ́ta wá kí máa mọ̀ àti mi ní gbogbo ṣe pẹ̀lú ẹ̀ bọ̀dọ̀ ọ̀daràn ló máa ń morúkọ ọlọ́pàá máa ṣe ẹ̀gbẹ́ wa ló wà mọ̀ bí a ti defense ló wà máa mọ̀tọ́lá àmì. So ẹ̀yin yóò tù wá, mo kí ẹ̀kú sẹ́nu ọlọ́wọ́ àti ẹ̀kú tì gbogbo àti ẹ̀yìn bá kó àwọn àdúrà tó mọ̀ bá dúró ẹ̀rọ kò sẹ́ni wọlé tó lè rọ́bìṣì. Victor sọ̀rọ̀ méjì kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ fún lésì ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ yìí pé tí Yínká Ká sọ̀rọ̀ pé wọn kì í carry youth along. Pàtó náà máa response síbẹ̀, ó sọ̀rọ̀ pé àwọn CDA, CDC, pé nígbà tó wá install iná ìpadà, àwọn inform ọlọ́pàá, àwọn inform. Why was the youth not informed? What the inform ibi táwọn youth yẹn bá they said the
It was not our available the day after this game. All of you were with them now.
So you need to carry them along because they are our representatives.
He took all of us to police station that we are threatening their lives.
It's not Mr. It's not Mr.
Shebi is my boyfriend.
No, it's not. No, why you say it's not him? Is it not one of the staff that went to the
It is your staff.
That might be mistake. They will not
One of their staff that said they are threatening their life.
Now, secondly, you said you people have made up a plan that you will stop work by 6 o'clock. If there is not a debate that who are going to court? If you people are not on ground.
Kò sí
So that is the two point I keep on. Yes, madam.
Thank you, sir. Okay, so while we are doing that, see, I'm not reading away what allegation. I will not say here, I won't brief to say, they say it's NEPA, I will say no, it's not NEPA, because I don't have any. So I'm trying to see how I can, from my own side first, let me put a measure. It's not that they won't work. Like I said, this issue is not here. The issue is in another location. If it is here and they want to work in the night, I can call one of the streets. My people are working in the night. They have started with them and work before now. When we are doing the work here, they gave us water and other things we used to work here. I can call them to work. But where we are not really known and we are not doing that kind of this thing there, I don't want them to go to work in the night and somebody just dey work and leash them. You are thieves. So let me limit that work to 6 o'clock. From that way for now, until things are stabilized, we can now have plans.
But they will dey on ground.
No, they are all here. They are all here. Yes, sir.
No problem. I got you right. Ẹ̀yin youth wa, Ọlọ́run á fún yín ṣe. Iṣẹ́ tó wà nílẹ̀ kìí àti wọ́n ṣe. Bàbá kan tó kò síbẹ̀ látàárọ̀. Tí ó tábà ti wọlé solution. Solution àwọn aráàlú béèrè. Solution yẹn náà ní kẹ́yìn náà ṣiṣẹ́ tó wọ̀. And I'm very happy pé ẹlẹ́dìí gba àwọn tó ẹ̀ tó ní ìkan ní kẹta rẹ̀.
Solution tí wọ́n
Solution wa ti wà wọ́n eléyìí tó máa ṣẹlẹ̀, Ọlọ́run ní ká tó lú ẹ̀kú. Ọlọ́run ní ká lọ́run tó máa wá sí ẹ̀pẹ̀ tó máa da ìlú láàmú. Gbogbo wa ti iṣẹ́ security join together. Gbogbo wa ń tẹ̀lé láti wà ní joint function. Òun ṣe pé bóyá pé ọlọ́pàá nìkan tún ní ìrẹsì nìkan. Iṣẹ́ gbogbo wa ní.
Ẹ̀mọ́ ẹgbẹ́ mi láti gé náà lọ lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, ìgbà kan transformer tó gbé ké transformer. Wọ́n gé tiwájú ilé ọlọ́jà.
Wọ́n gé wájú station.
Wọ́n gé tiwájú station.
Ọ́fíìsì ọmọ sẹ́ wọ́n gé wájú station.
Wọ́n gé ìta ọkọ́jẹ́rò kì í dáńbẹ̀ wọ́n gé. Wọ́n gé wá gé tiwájú ọlọ́jà yìí. Ìgbà ọlọ́jà ni wọ́n kò fi lẹ́yìn Àwọn lè sọ.
Tinú kóòtù wọ́n gé.
Báwo?
Wọ́n gé tinú kóòtù. Wọ́n ọ́fíìsì ọmọ ẹ̀sùn gan.
Ṣùgbọ́n tàbá máa mú ẹjọ́ jíjẹ́ yẹn, ẹ ṣe ìlú pé tó bá ti gbé kí tó gbé sọ́run yẹn sọ́run, ẹ máa mọ̀ ẹ́ ní òun ó à ohun yẹn ó gbé sọ́run báyìí gbogbo níbẹ̀ bá wọn ní ètò òfin sọ́run òun nígbà tó fi náà ṣe tíra ní. Tó bá gbé tíra yẹn sọ́run báyìí, bẹ́ẹ̀ bí gbogbo ẹjọ́ jókòó yìí, akọ́lọ́ máa ṣe nǹkan bẹ́ẹ̀ ẹ̀ ní ìlú. Ọmọ iwájú tó máa lórí ilé lẹ́fọ̀ọ́. Iṣẹ́ tó lò yìí, ibẹ̀ láti dájọ́ yìí. Ìyẹn ìwòrú yẹn, àwọn àbílẹ̀ ọlọ́pàá, àwọn àbílẹ̀ mọ̀. Nígbà tí mọ́tò mẹ́fà lọ́wọ́ lẹ́nu ọ̀nà lọ́jà. Wọ́n lè
Àwọn akéde káńsù náà.
Ọjọ́ council ọjọ́ Monday.
Wọ́n gbé wọn. Wọ́n lè rí wọn.
Water works tó wà níwájú rẹ̀ bàbá mi. Wọ́n gé bọ̀tà àti lọ́rìn yẹn. Ìyẹn ti lọ wọ wá lánàá.
So kúrú yẹn àti méjì ṣe jẹ́ ọlọ́pàá lè kọ̀ọ̀kan. Iṣẹ́ gbogbo wa ni. Gbogbo wa àtàfà àti ọmọlẹ́gbẹ̀ẹ́ gbogbo wa láti máa la ojú wa lẹ̀. Gbogbo bá jọ la ojú wa lẹ̀, ojú kálukú bá ní ìkẹ́ ìjọ lókè àdúgbò wa ló fẹ́ sọ.
Yes.
Láàrin bí ọ̀pọ̀lọpọ̀ tèmi tẹ́ bá tó ọlọ́pàá lọ́lọ́pàá máa wá tó lè máa dúró ọlọ́pàá tó máa dúró sí ìrẹsì. NEPA ó máa háàdì fún NEPA fún ara ìlú tó wọn ti jẹun kó bọ́ láàrin ìlú lọ́wọ́ jẹ wáyà káàkiri. Kí ló ń fẹ́ fi ṣe? But tí a bá ti wá tì lára bá pè. Àwọn náà làwọn ní pàtàkì sọ pé Victor jí wáyà sí kó wọ́n mú wọlé pé orí ẹ̀ ló bẹ́ẹ̀ wà.
Ọ̀yà bá ní ìwọ́n náà padà ṣe wà lọ́wọ́ tó wá fi tí wọ́n lọ́wọ́ pé pé tó ní ṣiṣẹ́ yìí kan kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ ìfọ́ lọ lé fún un. So ọlọ́wà á gbà fún wa. Ẹ jábà lọ́wọ́ àtúntò ẹ̀yin youth, God will bless you. Ẹ̀yin ọlọ́pàá, ọba àtúntò ẹ̀rọ, ẹ̀yin náà ẹgbẹ́ mọ́tò yẹn síta. Ẹ̀yin fúri àti ẹ̀yin níbọn, àwọn tó gbòòrò níbọn, ẹ̀yin níbọn, ẹ̀yin tó gbòòrò, ẹ̀yin náà níbọn. Àwọn ẹ̀ta ń sábò ìdìbọn láti bí ẹ̀ sábò wọn. DSS náà níbọn, ẹni níta wọ́n níbọn lára. So ẹ̀yin náà ẹ̀ put more effort láti fún wa ní security standard. So ọlọ́wà gbàgbọ́.
Mo kí àwọn ọ̀dọ́ wa lọ́pọ̀lọpọ̀ torí pé kì í ṣe èmi nìkan láti ń gbọ́ròyìn gudugudu méje tí wọ́n ń ṣe ní ìlú Ẹ̀pẹ́ lọ́wọ́lọ́wọ́ ìyàtọ̀ lórí ilé. Mo gbàdúrà pé kò ní rẹ̀ yìí. Ohun tó wà nílẹ̀ yìí, iṣẹ́ ààbò, iṣẹ́ tó ń náni lówó ni. Mo máa bẹ igbákejì alága wa, mo sì máa rán sí alága lórí eléyìí. Ní àdúgbò ẹ̀wọ́ àwọn tí à ń sọ ìfọ́n ṣe patrol. Bẹ́ẹ̀ ni kò wá tẹ̀lé lo mọ́tò ara ẹ̀, ó máa ná epo lásìkò nígbà tí wọ́n lè tàbí fi ₦1,000. So bí wọ́n bá wọ mọ́tò láti Òkè Ọ̀ṣọ̀ dé Póká, Òkè Ọ̀ṣọ̀ sí Kétu, ó ní iye tó máa ná. Mo dúpẹ́ pé láàárín Ẹ̀pẹ́, àṣepọ̀ wà láàárín gbogbo àwọn agbófinró rẹ̀ láti rí ọlọ́pàá, LNSC, DSS, gbogbo ara máa ń pàdé. Tí wọ́n bá fẹ́ teamwork, wọ́n pé a fẹ́ special task force, nǹkan tá a lè ṣe ni, but we need a vehicle in that place. But they just one Hilux la ní wọ́n kọ́ sí IE or the power patrol. Civil defense will give us some men, LNS will give us some men, I'm sure the police also give us. Tí wọ́n bá station ní area yẹn, with àgbọ̀ wa àti àwọn tó wà ní Ìmàgbọ́n. Mo dúpẹ́ tó pé mo dé bí aṣojú alága wa, wọ́n tẹ́wọ́ gbà mí, wọ́n dẹ̀ sọ pé kí n fọkàn balẹ̀ pé ilé ni mo dé. Ṣùgbọ́n tá bá lè tẹ̀, tá bá lè pè, tá bá lè rí àwọn nǹkan láti lò, kékeré ló máa jẹ́ láti bójútó àdúgbò yìí. Lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́ ọmọ ẹni wọ́n lè máa bá a sọ̀rọ̀, ó jẹ́ Honourable Raji, Honourable Tọ́bù, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí wọ́n lè fún wa ní nǹkan tá a lè fi iṣẹ́ bẹ̀ yẹn, á ọbẹ̀ yẹn á ṣe. Wọ́n béèrè pé àwọn ìbọn tèmi dà. Mi ò lè gbé ìbọn wá síbí ń sè tó pé mi ò ní amúlò, mo nílò ọ́fíìsì. Once that one is set, armed men will come and the work will come. Ẹ ṣe gbọ́dọ̀ tẹ́lẹ̀ ọmọ.
What you trying to say is when you came to me, all my mind works. Tẹ̀pẹ̀ mi ló wà. So I said, check me, area commander, area ajé ní area J, ọmọ ẹ̀ náà jẹ́ area J. Ẹ̀pẹ́ wà lọ́dọ̀ àwọn mẹ́ta yẹn. So that's what it is. Tó bá kọ́ ọ́fíìsì as area J, àwọn kan gbé kí ní ẹ̀kọ́ lẹ́pẹ̀ lẹ́pẹ̀ ló ń gbé. Tó bá lọ sọ́dọ̀
Ẹ̀wá ọ́fíìsì mọ́ mi.
Ọ̀rẹ́ mo sọ yìí, tó bá lọ sọ́dọ̀ ẹgbẹ́ pẹ̀lú jàjà àbí anọmọ wọn fi fọ́ lọ́wọ́ ni. So bí a lè fún wọn ní irú ìṣẹ̀mú yẹn, ibi emergency tó bá lè ní ọjọ́ bẹ́ẹ̀ táwọn àwọn ìlú àwọn wọ́n lè fi kọ̀ọ̀kẹ́sì bẹ́ẹ̀ yẹn, kó máa jẹ́ area J tí wọ́n ń bí látàjà ilẹ̀ gbogbo dígbà àkọ́wá á lè kọ́kọ́ àfàtẹ àwọn lè ní àṣẹ láti máa.
Lágbára Ọlọ́run, sir.
Ọ̀gá, You have a question?
Yes, sir.
Yes.
Ah, okay.
Ẹ káàsán, ẹ kú jókòó. Èyí tó wá represent ọ̀gá mi ló ṣe ní ọ̀hún sí lára lọ sí ọ̀fẹ́ ìṣọ̀lá wa. Tí wọ́n dá eré ajé, ọ̀gá mi ní ọdún jókòó ẹ̀kọ́ tẹ̀ ẹ̀kọ́ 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 ọ́fíìsì Lọ́ ìdásílẹ̀ bí àwọn ọlọ́pàá náà tó ní eré ajé.
Wọ́n ṣẹ̀dá sílẹ̀ ní. Ẹ máa fún àwọn tó nọ́mbà yẹn.
Ọlọ́pàá ní ọ́fíìsì àti ìfẹ́ tó máa lò sí. Wọ́n jọ máa ṣẹ́ papọ̀ náà ni. Wọ́n yìí sọ tó pọ̀ jù nínú ọ̀rọ̀ bí o bá dé ẹ̀dá DSS ní ìjọba ọlọ́pàá ìgbọ́dọ̀ máa ṣe gbogbo máa dúró dáadáa. Suggestion kan sà. Ṣé ní àdúgbò tó ọkọ̀ tí wà yẹn, ibẹ̀ máa ń dàgbà. Tí bá rẹ̀ bí activity kékeré kan bá wà fún security, tí wọ́n lè máa wà ń bẹ̀.
Wọ́n máa ṣiṣẹ́ shifting, wọ́n máa sá kúrò bẹ́ẹ̀ díẹ̀ sí. So àmọ̀ràn ní kí pé ìgbà wà bẹ́ẹ̀ díẹ̀. Ibẹ̀ máa ń dágọ̀, ibẹ̀ máa ń dágọ̀ sáà.
My brother, you know, I say something. As a vice chairman, mo wà ní only limit power. Owó lẹ́sẹ̀ máa report back. Ẹgbẹ́ náà rí. Sir.
All protocol be observed.
Yes, so.
Ẹ jọ̀ọ́, ẹni lójú sí pọ̀ jù because of me bá ó ní máa lọ mọ́ránmọ́rán. But I was grown up in the north because of all Ó ti lọ rẹ̀.
Ó ti lọ
I really congratulate the youths of Epe. I always say, and this is my first one, my second time. We have been having meeting with Mr. Victor and the other of my colleagues here. If not of the youths in Epe, maybe we are going to plan. So we are highly congratulating. In terms of security, we are all security. In America, we are emulating. All of them are security. Either you retired, you are security. You are small child, you are security. But in Nigeria, it is no. One, if I'm to ask every one of you here, how many of you have police or DSS as friends to have the number, even something is happening to your house, it's pure no. If you don't love police, you will love soldier. If you don't love soldier, you love DSS. So for this reason, you have to have somebody number. If something happens, you be able to call for assistance. But we just sit it. All this where they are calling our wires, some have it. But to call, you say, "N bá sọ fáwọn ọlọ́pàá, ó lè ṣe fún ọkọ bá mi. Ó lè sọ fún pé mo mọ̀ pa ẹ̀," he will keep silent. And the thing he keep silent is affecting the generality. Why don't you have call soldier? Don't call police. The soldier know how to relate with the police. The DSS know how to talk to police. We know how to talk to ourselves. You can talk to the Kabiyesi if you are not fair. Kabiyesi will call the DPO. They will not expose you. Please, let's take it home. If you hear something cutting, all those who are cutting wire, they are our children. They are our brothers. They are not spirits. And they will sell it in somebody in the themselves. So, in another realm, we have been saying things. I want us to go to our spiritual fathers. That's the imam, the pastor in absentia, my spiritual father in traditional religions. Especially special. Yes. Over this life, when we are cutting one problem of life today, they will bring another life problem for another place. Let's pray for those people who are doing this thing. Personally, in our church, in our mosque, and other area. That those who want to put the into darkness, they don't want it to go up. God should help them.
Amani, ní máa Amani.
Sir.
Thank you.
Build the youth.
Build the nation.
Ẹni bínú ọmọ ìlú làwà, àfi tilétilé ṣe. I'm one of the youths. And at the same time, I'm working for the Lagos State here. Orúkọ tèmi ni CS Junior SID, commanding officer for Ẹ̀pẹ́ NSC. Yeah, ọ̀gá, I will also stand and sit on the existing protocol. Màá dúró, màá lẹ́tọ̀ọ́ jókòó lé lórí náà. Àwọn bàbá mi ló wà níbí báyìí. Sir, a máa kọ́ waste time ara wa. Vice máa ti sọ ètò jù nínú ọ̀rọ̀. And also, àbọ̀lóyè wọ́n ti sọ ètò jù nínú ọ̀rọ̀. Ọ̀gá mi ti wá parí èyí tó jù mẹ́. There is no way when we talk about security tí a bá lè ṣe kó jẹ́ collation. Tó bá yá sí pé area kan la lọ specify iṣẹ́ wa lé lórí, àwọn kan máa fi pé I'm less concerned, wọn kò pè wá sí. Everybody must be carried along. I'm saying that NS lè kéré o, but I don't think there is any corner tó wà lẹ́pẹ́ yìí tẹ́ NS ò sí. I don't think there is any corner. Ibi tí anybody lè wà, á máa wò, á máa jáde mẹ́. But the problem we are having is that we underrate the information that comes from these people. In every blessed month, we máa submit our monthly report to the local government for them to see where and where we need to work towards. I told Oshele recently, I wrote the report complete for 2 months, assuming we gear towards it. Àbí pé a underrate ibi tí nǹkan yẹn ti wọ́n yẹ ṣe ká kọ́ bá wọn kan. What we need, don't let us to look down on any single information. Kò sí fọ́nà tó kéré o. Ibẹ̀ yẹn yọ̀, àwa lè máa kà sí ọmọ tó ń wọlé bẹ̀, ó lè ṣubú mẹ́rù. Please and please, àwọn àtàlẹ́ jọ jẹ́ ìlú náà, ẹ mẹ́ta fi ṣe pé ọmọ lágbájá mi ní takò. Ọmọ tàbá ṣe gbèrè mi, ìfẹ́ kó mọ̀ pé mi ni mo ṣe. If doesn't, our own information is intact. We don't give out information. Once we get our information, we post to the next, ẹni tó ní ìdàgbà fún. But please, ẹ jẹ́ ká ṣe fẹ́lẹ́ kó gàyè sọ́lẹ̀ nǹkan yẹn. Let's have a collation, a joint task force. Ibi táwọn DSS bá ti ń fi wọn wá, Ọlọ́pàá ló máa ṣiṣẹ́ à ń gbébọn, àwọn ló máa ṣiṣẹ́ àgbẹ̀bọ̀, àwọn máa fún wọn ní information tó máa ṣiṣẹ́ sí. Sọ́wọ́n mi yẹ, all we need from you is your cooperation and we are ready to serve.
Ẹ bẹ́ẹ̀ ni, finally sir, finally sir, ẹ bá ṣàwọn sir, lórí ibi táwọn sọ̀rọ̀ dé, ìjà kan ṣì wà tá a máa bá ní ìyálọ́jà dẹ̀ ló jókòó yìí, mo sọ kẹ́kọ̀ọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, Ọlọ́run má jẹ́ ká rí rẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wa tuntun padà sí, but this time around, a ní fẹ́ gbòó lé ṣe o. Ẹ kábíyèsí sà, ó là ń sọ fún yín yẹn o. Ọmọ wa fẹjọ́ wa sùn ní palace. A ní fẹ́ gbòó lé ṣe o. Ẹ bá wa sọ fún ìyá lọ́jà kó padà síbi tí wọ́n ní kó wà, kó padà síbi tí wọ́n ní kó àti ní wọ́n tuntun padà sórí títì.
Tó bá wọ̀ lọ́wọ́ kò sí tó máa sáwọ̀.
Ẹ ṣe sà.
Yeah, finally.
Alájà ẹ.
Okay. So finally, màá dúpẹ́ láti ọwọ́ àwọn national council látòrí coordinator dé orí ìgbà àwọn tó dé. Then ìyẹlọ́jà dúpẹ́ lọ́wọ́ yìí, representative of DPO, civil defence, imam, àwọn kan, you are welcome, sir. Ẹ ṣe dé ní àdúpẹ́ lọ́wọ́ yìí, sir. Àbólóyè, àbólóyè, then ọ̀gá area J, Mr. Christopher Amanda, àdúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ̀rí tí ká mention ọmọ kan sí nípa ọ̀rọ̀ accident ẹ̀. Tí bàbá bẹ́ẹ̀ máa fún ní kó sí prayer, ẹ máa ṣàdúrà fún súra. Ẹ gbọ́dọ̀ ẹ máa ṣàdúrà fún mọ́ àdúrà ẹ bá fẹ́ ṣàdúrà fún ẹ̀rí. Ok, tí wọ́n máa ṣe sà, ẹ máa ṣe fún máa rísìn lè yọ àwọn kankan wà tí ó yẹ ká sọ ìtàwọn tá máa sọ. Ẹni pé níbi ẹ̀rọ mi, mo ní the three council chairmen, they are not working together. They are not. Wọ́n kàn lè pa wọ́n pọ̀, grant lè pa wọ́n pọ̀, green lè pa wọ́n pọ̀. Unnecessary egoism. Unnecessary egoism. Bàbá kan tó kú, ọlọ́pàá fọ̀rọ̀ kẹ léwo léwo kan tó kọrin sákàrà jọ sí àti ọmọdé. Ó ní tí ọlọ́jà bá ń ṣe nǹkan tó lè pé ọba kan kálukú á tún ìjà bàbá ẹ̀ ṣe. Báyìí báyìí tọ̀nà síbẹ̀ níta. So n tó ṣẹlẹ̀ wẹ́n tó yẹn, ó wà sad all over the world, lọ́dún gba accident ẹ̀pẹ́ yẹn all over the world. Àwọn Dangote wá sí níjọ́ Tuesday, àwọn Dangote group lọ́yà ní insurance ní wọ́n wá sí the head people there. Lórí ohun tó ṣẹlẹ̀, wọ́n sọ fún àwọn ọlọ́pàá, wọ́n ti get the information wọn bẹ́ẹ̀. Ṣé ń gbọ́? Wọ́n ti get the information wọn níbẹ̀ yẹn. Gbogbo àwọn fọ́tò sọ̀tọ̀ síbẹ̀ àkókò wọn mọ́tò gbọ́dọ̀ wọn mọ́tò káṣù náà tó wà ní ẹ̀mí àwọn ọmọ sọ̀tọ̀ wà ní ẹ̀sẹ̀ dáhùn. Bí tí wọ́n bẹ̀ ni pé nígbà tí máa máa sọ̀rọ̀, ọ̀gá bẹ̀ ó ní ọ̀rẹ́ wọn wà ní Canada pé ó rí ní iṣẹ́ tó ti ní kíní ẹ̀. Àwọn tẹ́jọ́ lẹ́gbẹ̀rẹ̀ wọn ní báyìí, ṣàmà erédò kò pínlẹ̀ erédò ló dẹ́bi wá ìkóso ìdẹ́rìn ló dẹ́bi